Ẹ káàbọ̀ sórí Yorùbá Cinema TV. Ẹ jọ̀ọ́, fún ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí channel, ẹ jọ̀ọ́ bá tẹ subscribe button láti lè máa jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní, láti lè máa rí gbogbo review tá à ń ṣe fún yín lọ́lọ́kan òjọ̀kan lórí gbogbo àwọn sinimá tó ládùn, tó lóyin, tó jẹ́ àwọn sinimá àwọn òṣèré jàǹkànjàǹkàn. Tẹ́ bá rí fíìmù yẹn, máa rí pé ẹ̀rí ọkàn lè rí Conscience. Conscience, ẹ̀rí ọkàn. N tó ṣẹlẹ̀ nínú fíìmù yìí, ẹ jẹ́ kí n ṣàlàyé díẹ̀ fún yín kẹ́ ẹ lè mọ̀ nípa n tó ṣẹlẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ kí n ṣàlàyé gbogbo ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣe rí Wùnmí Toríọlá àti Habeeb Alágbe, àwọn méjèèjì ní ọkọ àti ìyàwó nínú sinimá tẹ̀ ń wò yìí. Ìyàwó tó jẹ́ Wùnmí Toríọlá dé láti ibi tó ti ń bọ̀ sí inú ilé. Gateman kí káàbọ̀, ó sọ fún gateman, gateman sọ fún pé, "Ah, ẹ káàbọ̀, èyí tí inú yín dùn yìí, kí ló ń dùn yín nínú, tí inú yín dùn yàtọ̀?" Ó wá sọ fún gateman pé, "Wò ó, lónìí yìí, òun ni ọjọ́ anniversary wa. Bó dẹ̀ ṣe ń wò yìí, oúnjẹ tí wàá jẹ lénìí, ó máa yàtọ̀ sí títà tẹ̀yìn wá." Ìyàwó fi gateman lẹ̀ ní ìsàlẹ̀, ó lọ sí inú yàrá wọn lókè, which is master bedroom. Ìgbà tó máa dé master bedroom, ó bá ọkọ àti àlè lórí bẹ́ẹ̀dì nínú master bedroom. Àlè tún ní guts láti máa kí ìyàwó wípé, "Hi, báwo ni, ṣé wàá pa?" Ó tún sọ fún ọkọ pé kó máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ òun padà. Ẹ dẹ̀ mọ̀ irú èèyàn tí Wùnmí Toríọlá jẹ́. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ẹni mo wí pé, sùúrùtù bàbá àtàlà òun ni Wùnmí Toríọlá jẹ́. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ni? Báwo? Àti pé ibo la fẹ́ bá yàrá já? Ibo ni yàrá wà? Kí ló fẹ́ ṣẹlẹ̀ next? Hey, Wùnmí Toríọlá, kí ló fẹ́ ṣe? Ẹ lọ wo Conscience, ẹ̀rí ọkàn lórí Yorùbá Erédé TV. Bẹ́ẹ̀ ni. Ẹ má gbàgbé láti wá tẹ subscribe button kẹ́ ẹ lè subscribe sórí channel yìí, kẹ́ ẹ lè mọ̀ nípa gbogbo àwọn review lórí sinimá tó ti jáde àti tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde. Ẹ ṣé, ẹ rí i dájú pé ẹ tẹ subscribe button. Ẹ ṣé gan.